Kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, agbẹnusọ pàtàkì fún Ààrẹ Bọ́lá Tinubu, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ni ó ti wí pé mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ọmọ ènìyàn àti bí a ṣe ń lé ìṣẹ́lùgbẹ́, ìyẹn Betta Edu, èyí tí ààrẹ já ìwé gbélé ẹ̀ fún, ni wọ́n wí pé ààrẹ ti dá dúró pátápátá lẹ́yìn tí ààrẹ ṣe àtúnyẹ̀wò àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ lórí amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè yìí. Níbẹ̀ náà ni Ọ̀nànúgà ti sọ ọ̀rọ̀ náà. Eléyìí ni ọ̀rọ̀ tí ó sọ láti fòpin sí ìjírẹ̀bẹ̀ tó ti ń lọ lọ́tùn lósì wípé bóyá ààrẹ Tinubu sì lè dá padà sí ipò rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amosu ni ó ti ń ṣe àfihàn nípa ìbí rẹ̀ látàrí bí ìyá rẹ̀ tó di olóògbé bí ó ṣe gbé oyún òun fún ọdún 3.5 kó tó di wípé òun wá sílé ayé. Amosu ló sọ eléyìí níbi ayẹyẹ ìrántí ìkarùndínlọ́gbọ̀n èyí tí wọ́n ṣe fún ìyá náà ní ìlú Abẹ́òkúta. Ìyá òun tó di olóògbé ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 1997. Amosu ló wá ṣe àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn kì í fi ojú ènìyàn wo òun látàrí bí ìbí òun ti jẹ́, tó sì sọ pàtàkì òbí lára ọmọ àti bí ìlànà tí wọ́n fi lélẹ̀ bí ó ti ń ran òun lọ́wọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú àti olùṣọ́ àgùntàn, ìyẹn Wòlíì Àròlé, ló ti ṣe ìrántí ilé ẹ̀kọ́ girama Government College Ìbàdàn, GCI, ní ìlú Ìbàdàn èyí tí ó lọ. Wòlíì Àròlé ló ṣe fọ́nrán náà lórí ìtàkùn ayélujára níbi tó ti ń ṣe àpọ́nlé ilé ẹ̀kọ́ girama ọ̀hún fún jíjẹ́ ilé ẹ̀kọ́ ojúlówó tó tún gbajúmọ̀.
Government College Ibadan, GCI. Up school, up GCI. I went to Car House and I'm doing this video to remember a lot of stuff I did then in school. And I'm excited, thanking God for how far God had brought me.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àgbà òṣèrékùnrin Jídé Kòsọ́kọ́ ló ti ń fi ìkíni kú oríire ṣọwọ́ sí ìlúmọ̀ọ́ká dẹ́rìn-pòṣónú tí gbogbo ènìyàn mọ̀ sí Kamo State látàrí bí ó ti ń ṣe ayẹyẹ mọ̀mí-mọ̀ pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Kòsọ́kọ́ ló fi ìkíni náà sórí ìtàkùn ayélujára láti máa fi ṣe àdúrà fún adẹ́rìn-pòṣónú náà wípé Ọlọ́run yóò fi adùn àti oyin sínú ìgbéyàwó náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òǹkọ̀wé Moses Esco ni ó ti ń sọ wípé àwọn akíkanjú obìnrin ṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáńlá ayé, níbi tí ó ti ń fi ìyàwó òṣèrékùnrin Yul Edochie tí gbogbo ènìyàn mọ̀ sí May Edochie ṣe àpẹẹrẹ. Òǹkọ̀wé náà ló wípé kì í ṣe gbogbo obìnrin náà ní ìpínyà pẹ̀lú ọkọ wọn lè ṣe ìpalára fún, àti wípé àwọn wọ̀nyí jẹ́ ọlọ́kàn akin tó yẹ kí ènìyàn máa gbé òṣùbà kárí láì fún. Nínú ọ̀rọ̀ náà ni ó ti wá rọ gbogbo àwọn ọkùnrin láti máa ṣe ìtọ́jú àwọn obìnrin wọ̀nyí tí wọ́n bá ní irú wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Isaac Fayose, ló ti ń sọ ìbìnújẹ́ rẹ̀ lórí bí ọ̀rọ̀ ẹ̀kọ́ bí ó ti ń fi ìdí jálẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Fayose ló ṣe fọ́nrán kan lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti ń sọ bí ọ̀nà ò ti dára mọ́ ní ìpínlẹ̀ yìí, tó sì ń ṣokùnfà bí ọ̀pọ̀ àwọn ọmọ bí wọn ò ti lè dé ilé ẹ̀kọ́ wọn. Ó ké pe ìjọba ìpínlẹ̀ náà láti wá ojútùú sí àwọn ọ̀nà tó ti dẹnu kọlẹ̀ yìí tó sì léwu fún ẹ̀mí àwọn ènìyàn.
Education is gone. Ekiti, fountain of knowledge. Ìpínlẹ̀ ṣọgbọ́n. We no get knowledge again. In one out of five families in Ekiti, you see professor. But even our children now, to go to school, there is no road.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀pọ̀lọpọ̀ ìkíni ìdárò ni àwọn ènìyàn ti fi ránṣẹ́ sí gbajúmọ̀ olórin ẹ̀mí Dáre Justified látàrí bí bàbá rẹ̀ ṣe papòdà ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Dáre Justified ló fi ọ̀rọ̀ ìdárò tirẹ̀ sórí ìtàkùn ayélujára láti fi máa kí bàbá náà fún kíkọ́ àwọn ní ọ̀nà Ọlọ́run, tó sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ìgbésí ayé tí bàbá náà gbé nígbà tó wà lókè èèpẹ̀. Níbẹ̀ náà ló ti ń gbàdúrà wípé ẹ̀yìn bàbá náà yóò dára.
Òkun rí i, ó sì sá. Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ire àtayọ̀ láwọn máa fi pàdé. Ó dàbọ̀.